Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará. Mo mọ̀ pé bí Olúwa ti bẹ dáadáa lẹ wà. Torí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa. Ọ̀run ṣíṣí ni mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá wa àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhì Adébóyè. Kólúwa kó túbọ̀ wá lọ́rẹ̀ẹ́ mi bàbá àti màmá wa sí fún wa. Àmín. Àkọsílẹ̀ tí a ó gbéyẹ̀wò lẹ́nìí ni yóò kọ́ ní ohun gbogbo. Lẹ́ẹ̀kan sí i, yóò kọ́ ní ohun gbogbo. Àkọsílẹ̀ wa la ó rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 26 tó wí pé, ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Jòhánù orí 14 ẹsẹ̀ 26. Bíbélì kíkà wa fún tòní la ó rí nínú Kọ́ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 6 títí dé 16. Bíbélì kíkà láti lè parí Bíbélì láàrin ọdún kan la ó rí nínú ìwé Jòhánù orí 16 títí dé orí 17. Ẹ̀yin ènìyàn mi, kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká fohùn gbogbo lé Olúwa lọ́wọ́. Olúwa, àwa tí wàá fẹ́ ka ọ̀run ṣíṣí tó wà fún ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín, Olúwa wá fi yé wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ káàbọ̀ padà yín ará, ẹ kú gbà gbogbo. Bàbá wa jẹ́ kó yé wa pé olùkọ́ni ní Ẹ̀mí Mímọ́. Nínú ẹsẹ̀ àkọ́sórí wa tòní, Jésù sọ pé Ẹ̀mí Mímọ́ yóò kọ́ ní ohun gbogbo. Nígbà tí ó bá jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, yóò mú ọ ní òye rékọjá ìpele ìwé tí o kà. O lè ka ìwé kan náà tí àwọn ènìyàn ń kà, ṣùgbọ́n ìmọ̀ àti ojú inú tí wọ́n yóò rí láti ibi àwọn ìwé náà yóò ju ohun tí àwọn ń rí lọ. Nígbà tí o bá ka Bíbélì rẹ, Ẹ̀mí Mímọ́ yóò tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ju ọgbọ́n rẹ lọ. Ó máa ń nira fún ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ láti mú kí àwọn ọmọ ìjọ wọn kó fẹsẹ̀ múlẹ̀ nítorí wọn kò lè fún wọn ní ọ̀rọ̀ Ọlọ́run tó tọ́. Ní àwọn ìṣẹ̀lẹ̀ kan, ní ìgbà tí àwọn ìránṣẹ́ kọ̀ọ̀kan bá ti ka ẹsẹ̀ Bíbélì wọn fún ìwàásù dé ìlàjì, àwọn ọmọ ìjọ mọ ohun tí wọn yóò sọ, bí wọn yóò ṣe bẹ̀rẹ̀ àti bí wọn yóò ṣe parí. Ọ̀nà kan ṣoṣo tí o fi lè rí ohun tuntun láti ọ̀dọ̀ Ọlọ́run lójoojúmọ́ ní ìgbà tí Ẹ̀mí Mímọ́ bá ń kọ́ ọ fúnra rẹ̀. Òun ní ẹnìkan ṣoṣo tó lè fún ọ ní ìṣípayá tuntun láti ẹsẹ̀ Bíbélì lójoojúmọ́. Nígbà tí mo bá ka Bíbélì, mo sábà máa ń ka orí kan. Lẹ́yìn náà, máa bi Ẹ̀mí Mímọ́ léèrè pé ẹsẹ̀ wo ni a máa dálé lórí nínú gbogbo rẹ̀. Ó sábà máa ń fi ẹsẹ̀ náà wọ̀n mí. Lẹ́yìn náà, màá bí pé kí ó kọ́ mi ní ẹsẹ̀ náà, yóò sì kọ́ mi. Ẹ̀wẹ̀, ní ọjọ́ kan, mo ka Mátíù orí 10, lẹ́yìn tí mo sì ka ẹsẹ̀ kínní, tí mo sì ka ẹsẹ̀ kejì, ó sọ fún mi pé, dúró, a fẹ́ jíròrò ẹsẹ̀ kejì lónìí. Mo wo ẹsẹ̀ náà, ẹsẹ̀ náà wípé, ní báyìí, orúkọ àwọn 12 náà ni. Mo tilẹ̀ wòye bí ohun kan pàtó yóò ṣe wà láti kọ́ ní ẹsẹ̀ náà. Torí náà, mo wí pé, Olúwa, mi ò rí ohunkóhun láti dúró lé lórí níbí yìí. Ó sọ fún mi, kà á lẹ́ẹ̀kan sí i. Mo tún tún kà ní àkàtúnkà. Ní ìgbà tí màá fi kà á nígbà kẹta, ìmọ́lẹ̀ ti tàn jáde. Mo sì ti bẹ̀rẹ̀ sí ní rí ohun tí Ẹ̀mí Mímọ́ fẹ́ kí n rí. Màá jíròrò lórí ohun tí Ẹ̀mí Mímọ́ fi wọ̀n mí ní Mátíù orí 10 ẹsẹ̀ 2 ní ọ̀la, nítorí mo lè kọ odidi ìwé kan láti bí ẹsẹ̀ náà nìkan. Ẹ̀mí Mímọ́ olùkọ́ni tòótọ́. Olùfẹ́, tí o bá fẹ́ gbọ́n sí lójoojúmọ́, o ní láti jẹ́ kòríkòsùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Yóò kọ́ ọ dáadáa débi pé yóò ya ìwọ pàápàá lẹ́nu bí wàá ṣe di onímọ̀ àti ọlọ́gbọ́n tó. Nítòótọ́ bẹ́ẹ̀ ni, olùkọ́ni tòótọ́ lẹ̀mí mímọ́. Kókó ọ̀rọ̀ tí bàbá gbé yẹ̀wò fún wa lónìí ni pé Ẹ̀mí Mímọ́ ń kọ́ wa, ó sì máa ń tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa nígbà tí a bá di tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Ẹ̀yin ará, bàbá wa sọ fún wa pé Ẹ̀mí Mímọ́ ń kọ́ wa, ó sì máa ń tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa nígbà tá a bá di tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ṣe mọ̀ pé ọ̀run ṣíṣí wà fún ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Lára ohun tí bàbá wa fẹ́ ká lè máa ṣe náà nìyẹn. Pé tá a bá ní ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run lójoojúmọ́, Ẹ̀mí Mímọ́ olùkọ́ni tòótọ́ á sì máa kọ́ wa, á sì máa tàn mọ́lẹ̀ sípa ọkàn wa tó dúdú. Ẹ sì mọ̀ pé tí mọ́lẹ̀ bá wọnú òkùnkùn, kí ló máa ṣẹlẹ̀? Òkùnkùn á paradà. Ayé wa á tàn mọ́lẹ̀, ọpọlọ wa gán tàn mọ́lẹ̀, òye wa gán tàn mọ́lẹ̀. Bàbá ní pé tí Ẹ̀mí Mímọ́ bá kọ́ ẹ tán, ọ̀rọ̀ ayé ara wa gan yóò yà wá lẹ́nu. Bàbá ní pé wọ́n bá ẹsẹ̀ kejì tí Ẹ̀mí Mímọ́ kọ́ àwọn lórí Mátíù orí 10 yẹn, pé àwọn lè kọ ìwé nípa rẹ̀. Lórí ẹsẹ̀ kan ṣo ni o, Mátíù orí 10 ẹsẹ̀ 2. Bàbá ní táwọn bá jókòó tì, àwọn lè kọ odidi ìwé nípa rẹ̀. Àbẹ́ẹ̀rí Ẹ̀mí Mímọ́, olùkọ́ni tòótọ́ ni. Ká tó máa lọ, mo mọ̀ pọ̀rọ̀ yìí ti eyín náà tó. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́mìí mọ́ lọ́wọ́. Ẹ̀yin ará, Kí Ẹ̀mí Mímọ́ olùkọ́ni tòótọ́ kó tàn mọ́lẹ̀ sọ́nà èmi àti yín. Ẹ̀mí Mímọ́ olùkọ́ni tòótọ́, ẹ ṣé, ẹ kú gbà gbogbo. Bàbá tún ti fi yé wa pé tí ẹ bá lọ́wọ́ sọ̀rọ̀ ayé wa, ẹ tàn mọ́lẹ̀ sí ọkàn wa. Tí ọkàn wa bá sì ti nímọ́lẹ̀, gbogbo ayé wa lá nímọ́lẹ̀. Ẹ̀mí Mímọ́ olùkọ́ni tòótọ́, jọ̀ọ́, àwa fẹ́ mọ̀ yín sí. Olúwa wa bá wa rìn, bá wa ti máa tẹ̀lé yín. Jésù Olúwa wa, àmín. Tí Ọlọ́run bá fà padà bọ̀ sẹ́yìn tá a bá ríra lọ́la, a ó máa gbéyẹ̀wò pé ẹ̀yìn ìtàgé àti ojú ìtàgé apá kìíní. Ẹ̀yìn ìtàgé àti ojú ìtàgé apá kìíní. Títí dọ̀la, ó dàbọ̀.